A kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ fẹ́ wa o. A gbàdúrà kí bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ìbùkún tó wà náà ẹ jẹ́ kó jẹ́ tiwa. Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú inú wa ṣí débi wípé a ó rí ìfẹ́ yín láti inú ọ̀rọ̀ yín, àti wípé ìbùkún tó wà náà yóò jẹ́ tiwa ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ẹ̀kọ́ tí a ti ń bá lọ òní ní ọjọ́ kẹrin tá a bẹ̀rẹ̀ àkórí ẹ̀kọ́ tó sọ wípé ìwà bí Ọlọ́run nípasẹ̀ Kristi. Òní sì ni ọjọ́ kìíní, ọjọ́ ìṣẹ́gun oṣù kejì ọdún 2022. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọdún náà tún ti ń lọ nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sọ wa títí oṣù kìíní, gbogbo oṣù kìíní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a ní láti ṣe gbogbo àwọn ẹ̀kọ́ tá a ṣe ní oṣù kìíní. Ní oṣù kejì yìí, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a bẹ̀rẹ̀ ní oṣù kìíní, ìyẹn ní ìwà bí Ọlọ́run nípasẹ̀ Kristi. Nǹkan tí mo fẹ́ bára wa sọ lónìí lára ìwà bí Ọlọ́run ni ọ̀rọ̀ nípa ìdáríjì. Ọ̀rọ̀ nípa ìdáríjì. A ó rí i pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojúṣe wa ni láti dáríjì ẹnìkejì. Gbogbo wa la mọ̀ nígbà tí Jésù Kristi gan tó ń kọ́ àwọn ọmọ lẹ́yìn rẹ̀ nípa àdúrà Olúwa, ara nǹkan tó sọ ń bẹ̀ ni ó ní pé dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá gẹ́gẹ́ bí a ṣe ń dáríjì àwọn ẹlòmíràn. Nítorí náà a mọ̀ wípé ojúṣe wa ni láti dárí ẹ̀ṣẹ̀ jìn ẹlòmíràn. Tá bá tiẹ̀ lọ wo inú ìwé Máàkù, nǹkan kan wà tí mo fẹ́ fi sáré fi hàn wá láti inú ìwé Máàkù, ìwé Máàkù orí 11, ìwé Máàkù orí 11, tá bá ka ẹsẹ̀ 24, ìwé Máàkù orí 11 ẹsẹ̀ 24 yẹn ní ẹsẹ̀ 24. Ó ní pé nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ̀yin gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ tí ó tẹ̀lé. Ó ní nígbà tí ẹ̀yin bá sì dúró tí ẹ̀yin gbàdúrà, ẹ dáríjìn bí ẹ̀yin bá ní ohunkóhun sí ẹnì kejì, kí bàbá yín tí ń bẹ lé ọ̀run bá a lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín pẹ̀lú. A ó rí i pé Jésù Kristi lẹ́yìn àdúrà Olúwa tó ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, ní lílo ìgbàgbọ́ fún láti ṣí òkè ní ìdí, ara nǹkan tí Jésù Kristi mẹ́nu bà lélẹ̀, ó sọ wípé kí a dáríjì ọmọnìkejì. Ṣùgbọ́n nǹkan kan tó wà tí mo fẹ́ pàkíyèsí wa sí láti inú ẹ̀kọ́ tèní ìmọ̀ àti pàkíyèsí wa sí. Ẹ jẹ́ ká ka àwọn gbólóhùn kan láti inú ẹ̀kọ́ tòní. Ó ní pé Kristi ń ṣe ìdáríjìn. Kristi ń ṣe ìdáríjìn fún wa gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń dáríjìn. Báwo ni Kristi ṣe ń dáríjìn? A rí i pé lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè, Mósè sọ̀rọ̀ kan. Mósè ní wípé kí a fẹ́ ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. A rí i pé lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Kristi, eléyìí ò rí bẹ́ẹ̀. Lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Kristi, Kristi fẹ́ ká fẹ́ ọmọnìkejì wa gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ wa. Ìyẹn ni wípé a gbọ́dọ̀ ní òye bí Kristi ṣe fẹ́ wa. Bí Kristi ṣe fẹ́ wa yẹn, òun náà ni ọwọ́ irú ìfẹ́ kan náà la ó wà á nà sí àwọn ẹlòmíràn. Bí ìdáríjì náà ṣe rí nìyẹn. Nínú ìdáríjì tí Kristi pa wá láṣẹ fún wa láti dáríjì ọmọnìkejì, kò sọ pé ká kàn dáríjì ọmọnìkejì rárá àti rárá. Ó sọ irú ìdáríjì tí a ó dáríjì ọmọnìkejì. Ìyẹn ni wípé bóun náà ṣe dáríjì wá ni àwa náà ó dáríjì ọmọnìkejì. Ẹ jẹ́ ká lọ ka inú ìwé Éfésù orí kẹrin, ìwé Éfésù orí kẹrin ẹsẹ̀ 32. Ó ní ẹ máa ṣoore fún ọmọnìkejì yín, ẹ ní ìyọ́nú, ẹ máa dáríjì ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríjì yín. Ó ní pé gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi bó ṣe dáríjì yín ní kẹ́ máa dáríjì. Ìyẹn ni wípé ó sọ fún, ó ṣàlàyé fún wa bá ó ṣe dáríjì ọmọnìkejì. Kò kàn sọ pé ó yá, ẹ lọ dáríjì ẹnikẹ́ni tó bá ti sìn, ẹ lọ dáríjì. Kò sọ bẹ́ẹ̀ fún wa. Nǹkan tí Jésù sọ ni wípé bí ẹ ṣe dáríjì ọmọnìkejì yín, òun ni bí èmi náà ṣe dáríjì yín. Ìyẹn ni wípé ìbéèrè táwa abẹ́rẹ́ wa léèrè ni pé báwo lòun ṣe dáríjì wá? Tí òye bóun ṣe dáríjì wá bá fi yé wa, àwa náà ó mọ bó ṣe yẹ ká dáríjì ọmọnìkejì. Nǹkan kìíní tí mo fẹ́ sọ fún wa ń bẹ̀ yẹn o ni wípé ìdáríjì náà gbọ́dọ̀ bá irú èyí tí àwa náà rí gbà lọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Kristi mu. Nínú ẹ̀kọ́ ìní ni ènìyàn wà. Báwo ni ìdáríjì yẹn, ìdáríjì tá a rí gbà lọ́dọ̀ Jésù, lọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Kristi, báwo ló ṣe rí? Ẹ jẹ́ ká wo ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì orí 150 ẹsẹ̀ 3, ìyẹn ni orí 130 Ẹsẹ̀ kẹta, ó ní, Olúwa, ìbá ṣe pé ìwọ ń sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Ìyẹn ni wípé kò sí ẹnikẹ́ni tó jẹ́ wípé torí pé a mọ́ tó, torí pé a mọ́ gan-an, torí pé iṣẹ́ ọwọ́ wa ó pé ni Ọlọ́run fi dáríjìn wá. Kò sí ẹnikẹ́ni. Torí bẹ́ẹ̀ yẹn ni pé ìdáríjìn tá a gbà lọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Kristi, nǹkan tí ò tọ́ sí wa ni. Nítorí pé Ọlọ́run sọ pé ìgbà yẹn kí Ọlọ́run ń sàmì ẹ̀ṣẹ̀, ta ni yóò dúró? Nítorí náà, nígbà tí Jésù sọ pé ká dáríjìn ọmọnìkejì, ẹ̀kọ́ kìíní ó ní wípé àwọn tá a dáríjìn, àwọn tí dáríjìn ò tọ́ sí ni. Torí pé ẹlòmíì ó sọ wípé ká kí n tó lè dáríjìn ẹni yẹn, ẹni yẹn náà gbọ́dọ̀ rí pé nǹkan tó ń ṣe ò dáa, ó gbọ́dọ̀ yí padà, ó gbọ́dọ̀ wá sọ fún mi pé ǹní ṣe bẹ́ẹ̀ mọ́, màá wá dáríjìn. Rárá àti rárá, kí n ṣe nǹkan tí Ọlọ́run kọ́ wa nìyẹn. Bí ẹ sọ pé tí wọ́n bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ni ó dúró? Ìyẹn ni pé ìgbà ìdáríjìn táwa náà rí gbà lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run fi dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá, kò tọ́ sí wa. Nítorí náà, àwọn tá a dáríjìn, àwọn tí ò tọ́ sí náà ni. Bóyá ó tọ́ sí wọn ni o, bóyá kò tọ́ sí wọn ni o, a gbọ́dọ̀ a ó dáríjìn wọn nítorí pé nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nìyẹn. Ẹ jẹ́ ká tó ka gbólóhùn míì láti inú ẹ̀kọ́ tòní. Nítorí pé Kìrìsìtẹ́nì ni a jẹ́, nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run ló ṣe pàtàkì fún wa ní gbogbo ìgbà. Ọ̀rọ̀ Ọlọ́run ló ṣe pàtàkì fún wa ní gbogbo ìgbà. Ìyẹn ni wípé tá a bá ń sọ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀, ìlànà tá a máa tẹ̀lé kò gbọ́dọ̀ jẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀ nípa ti ayé yìí. Nítorí ìdí ẹ̀ ni wípé ẹ rí i pé àwọn mìíràn wà tó jẹ́ wípé wọ́n máa ń sọ wípé, à, mo ti dáríjì o, ṣùgbọ́n àtún kíra wa mọ́, àtún tó tún dọ̀run ká tún tó kíra wa, ṣùgbọ́n mo ti dáríjì o. Ìyẹn òun ṣe ìdáríjì, ìyẹn òun ṣe ìdáríjì. Káwa náà wò, ẹjẹ́ àwa náà tiẹ̀ ronú sí i. Tọ́lọ́run bá sọ bẹ́ẹ̀ sáwa náà, tó bá sọ bẹ́ẹ̀ fáwa náà, sínú wa ó dùn wípé, à, mo ti dáríjì ọ́, ṣùgbọ́n má gbàdúrà sí mi, má wulẹ̀ gbìyànjú pé bóyá o tiẹ̀ fẹ́ gbàdúrà sí mi tàbí bóyá o fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ mi, ṣùgbọ́n jẹ́ kó mo fẹ́ kó mọ̀ pé mo ti dáríjì ọ́. A ó rí i pé Ọlọ́run ò ń ṣe bẹ́ẹ̀. Tọ́lọ́run ò bá ṣe bẹ́ẹ̀ fún wa, kílé táwa náà ó ṣe bẹ́ẹ̀ fún ọmọnìkejì? Nítorí pé nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa ni pé nínú ìwé Éfésù orí 4 tí mo kà, ó ní pé ká máa dáríjìn àwọn mìíràn gẹ́gẹ́ bó náà ṣe dáríjìn wa. Nǹkan tọ́rọ̀ Ọlọ́run sọ fún wa nìyẹn. Tó pé nǹkan tọ́rọ̀ Ọlọ́run sọ fún wa nìyẹn, a jẹ́ pé nǹkan tó yẹ káwa náà ṣe nìyẹn. Jésù á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.